ALF Yorùbá TV.
Àyànfẹ́ Yorùbá ní akin ti bí òbúrẹ́wà ká sọ ní di àjẹ́. Mo wá ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí wọ́n fi wọlé nǹkan tó di àsìkò ọ̀hún. Àtúnwò kókó tí ń bẹ lórí yìí ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Pẹ̀lú bí òní ṣe jẹ́ ọjọ́ kan gbòógì fún àyájọ́ ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí democracy, ọ̀dọ̀ ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ní ti bẹ̀rẹ̀ ròyìn títà àsìkò yìí o. Gbogbo ẹ̀yin agbésùmọ̀mí, terrorist àti agbébọn tá à ń pè ní bandit, tó fi máwọn ajínigbé, kidnappers, àti gbogbo àwọn tó ń ṣe agbátẹrù fún wọn, ẹ tètè jáwọ́ báyìí kẹ́ ẹ má bàa jásẹ̀ ní kíákíá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló ṣèkìlọ̀ ńlá fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Adúpẹ́ o, ọwọ́ tún ti tẹ àwọn bandits kan pẹ̀lú ìbọn AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Borno. Wọ́n máa tún ti wọ ìpínlẹ̀ Kwara o. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti jí gbé báyìí ní ìpínlẹ̀ Kwara, nígbà tí wọ́n sì tún ṣekú pa ènìyàn kan nínú ìkọlù alágbára ètò tún ṣe lánàá òde yìí. Ẹ má fi òbúrẹ́wà kẹ́ fi mú wa lájẹ́ o. Ẹ má torí pé a jẹ́ ẹ̀yà Haúsá kẹ́ wá máa sọ wá di bandits nínú ìlú tá a wà yìí. Àwọn Haúsá nílùú Ìbàdàn ó náà ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ìṣẹ̀lẹ̀ ìsọlẹ́nu àwọn ẹ̀yà Fúlàní ajínigbé nílùú ọ̀hún, èyí tí wọ́n fi ń pe gbogbo àwọn tó kù ní bandits. Bí Very Dark Man bá fi lè gbé ìwọ́de rẹ̀ wá sí ilẹ̀ Haúsá, bí mo bá fi lè bá ní Àbújá tí ń ṣe olùlú orílẹ̀-èdè Nàìjíríà, a máa lù bí ejò àìjẹ́ ni o. Ààrẹ ẹgbẹ́ Àrẹwà ló ṣèkìlọ̀ fún VDM lórí ìwọ́de tó ń ṣe lásìkò yìí. Ó mà ṣe o, àwọn Fúlàní bandits náà tó ti ṣekú pa ikọ̀ fìjìláńtẹ́ méjì ní ìpínlẹ̀ Plateau lásìkò tán lọ síbi iṣẹ́ òòjọ́ wọn náà. Ṣé rántí àwọn bandits márùn tán lọ́wọ́ nínú tá a ṣe ní àlàyé pé wọ́n lọ́wọ́ nínú ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ní Pàpírì tí ń ṣe ìpínlẹ̀ Niger? Ilé-ẹjọ́ ti jù wọ́n sí ọgbà ẹ̀wọ̀n lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Àmọ́ kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúnròyìn lájọ balẹ̀. Bó ṣe lọ náà là ń bá a dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Ìròyìn tó sòdo yìí tí ò lẹ́jà àbákanú wọn la yàn láàyò lórí ìkànnì yìí, yóò sì mọ́jú ẹnì kọ̀ọ̀kan wá ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rí o, ẹja jọ máa sísọ lójú eegun rẹ̀. Àyànfẹ́, mo ní pẹ̀lú bí òní ṣe jẹ́ ọjọ́ kan gbòógì fún àyájọ́ ìjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà tá a pè ní democracy, ọ̀dọ̀ ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ní ti bẹ̀rẹ̀ ìròyìn ti tèmi. Gbogbo ẹ̀yin agbésùmọ̀mí, terrorist, agbébọn, bandit, tó fi mọ́ ajínigbé tán pè ní kidnappers àti àwọn tó ń ṣe agbátẹrù fún wa, ẹ tètè jáwọ́ báyìí kẹ́ ẹ má bàa jásẹ̀ ní kíákíá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣèkìlọ̀ fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Lásìkò táàrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó bá gbogbo ọmọlédè Nàìjíríà ní ìtàkùrọ̀sọ ìta gbangba lórí bá ṣe ṣe àyájọ́ ìjọba àwarawa lẹ́nìí tá à ń pè ní democracy tó bọ́ sí June 12, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2026, òun lààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń ṣe àlàyé ọ̀rọ̀ lórí ló ń ṣe àlàyé ọ̀rọ̀ fáwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà lórí móhùnmáwòrán gbogbogbò, níbi tó ti sọ nígbà wípé adúpẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ó ń ṣẹ́gun àwọn agbésùmọ̀mí. Nígbà táàrẹ Bọ́lá Ahmed Tinubu mọ̀ ṣàlàyé, ó ní àwọn agbésùmọ̀mí, terrorist, tó nǹka wọn jẹ́ 13,000, 13,000, ó láti ṣẹ́gun láàrin ọdún kan péré. Bákan náà ló tún ṣe ní àlàyé wípé láti ọdún 2015 títí di àsìkò yìí, àdínkù ó ti bá àwọn oníṣẹ́ láabi táwọn ìwà ìgbésùmọ̀mí pẹ̀lú 81%, ìyún ìdá 180% tó fi ṣe bẹ́ẹ̀ dínkù sí ti àtẹ̀yìnwá sí tọdún 2015. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán báàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ṣàlàyé ní ṣókí lórí ọ̀rọ̀ ọ̀hún.
Terror-related deaths are down by 81% since 2015. Over 13,000 terrorists have been neutralized in the past year. But we also keep the door of surrender open. Over 124,000 fighters and dependents have laid down arms since 2023. Through Operation Safe Corridor, we turn our former enemies into citizens.
Ẹ káàbọ̀ padà, ká máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Adúpẹ́ o, ọwọ́ tó ti tẹ àwọn ajínigbé kan pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Borno.
Àwọn bandits tí wọ́n jẹ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ tó ti bàbá yìí ní ìpínlẹ̀ Borno lábẹ́ Operation Hadin Kai lábúlé tó pè ní Magumeri, ìjọba ìbílẹ̀ Magumeri ọ̀hún tí ń ṣe ìpínlẹ̀ Borno, níbi tá ti ṣe náà rẹ̀ wípé ìbọn AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nábàlákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nígbà pé níṣe ni ìjọba ń gbìyànjú láti lè mú àdínkù bá àwọn oníṣẹ́ láabi ọ̀hún lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibẹ̀ náà sì ti ń ṣe bẹ́ẹ̀ tọpinpin gbogbo agbègbè tọ́mọ̀ wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n lè fi ṣe ibùgbé wọn, níbi tí wọ́n ti fi pápẹ́ òfin mú márùn-ún lára àwọn báńdíìtì ọ̀hún pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́ wọn. Elédùmarè yóò túbọ̀ máa bá wa tú àṣírí àwọn oníṣẹ́ láabi ẹ̀tàn domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, wọ́n sì máa gba ìdájọ́ òdodo ní wàrà ń sísà láṣẹ lọ́wọ́ adániwáyé. Wọ́n mà tún ti wọ ìpínlẹ̀ Kwara o. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n tún ti jí gbé báyìí nígbà tí ẹ̀mí ẹnìkan ti bá ìṣẹ̀lẹ̀ ìkọlù alágbára ọ̀hún lọ lánàá òde yìí. Alẹ́ àná tí í ṣe ọjọ́ 11 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, ní nǹkan bíi déédéé aago 10 alẹ́ ó ní ìkọlù alágbára ọ̀hún ló wáyé láwọn agbègbè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti dárúkọ agbègbè bíi Gáà Òkè Àbà àti Gáà Àlà ní ìjọba ìbílẹ̀ Ìṣin àti agbègbè tó pè ní Fàmálẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara, níbi tó ti ṣe náà lẹ̀ yìí wípé lójijì làwọn báńdíìtì ọ̀hún náà wọnú ìlú wa tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Wọ́n ní ènìyàn méjì ó ní àkọsílẹ̀ wà wípé wọ́n jí gbé ní ìlú tó pè ní Gáà Àlà yìí, nígbà tí wọ́n sì ní àkàkà mọ́yá àwọn ènìyàn ó ní wọ́n tún jí kó ní Gáà Òkè Àbà ní ìpínlẹ̀ náà. Níṣe ni wọ́n tún ya wọ agbègbè tó pè ní Fàmọ́lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, nígbà tó sì dojú ìbọn kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún, èyí àwọn ọlọ́dẹ ìbílẹ̀. Lásìkò tán rọ̀jò ìbọn náà léra wọn lórí, òun lẹ̀mí ọlọ́dẹ ìbílẹ̀ kan ló bá ìkọlù alágbára ọ̀hún tó bá lọ, kó tó di pé àwọn oníṣẹ́ láabi bandit náà wọ́n fòókè rájà, wọ́n sì na pápá bora júbà ehoro. Lásìkò tá a fi ń kóròyìn jọ, iye àwọn ènìyàn tí wọ́n jí gbé nínú ìlú ọ̀hún wọn là ní òǹkà wọn lọ́wọ́ báyìí, ṣùgbọ́n ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ̀mí ikọ̀ ọlọ́dẹ kan ó ti bá ìṣẹ̀lẹ̀ náà, ó ti bá a lọ lágbègbè tó pè ní Fàmọ́lẹ̀, ètò wà ní òpópónà Sàárẹ̀ sí Òkè Ọdẹ, ìtòsí odò tó pè ní odò Òyì ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Ìgbà wo lélẹ̀ tó fẹ́ dópin ní orílẹ̀-èdè Nàìjíríà? Ó ní ìbéèrè táwọn orílẹ̀-èdè Nàìjíríà tá à ń bíra wa lásìkò yìí. Elédùmarè yóò kó bá wa fòpin sí àní ríru ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún lórílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ẹ má máa fi òbúrẹ́wà mú wa lájẹ́ o. Ẹ má torí pé a jẹ́ Haúsá ní ilẹ̀ yìí kẹ́ wá sọ wá di báńdíìtì. Àwọn Haúsá nílùú Ìbàdàn náà ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ìṣẹ̀lẹ̀nu àwọn ẹ̀yà Fúlàní ajínigbé nílùú ọ̀hún, ìtàn fi ń pe gbogbo àwọn tó kù ní báńdíìtì. Àyànfẹ́ Elédùmarè, yóò bá a máa pòwe kan, wọ́n ní orí kan ló máa ń ṣẹ̀ táyé fi ń bú gba orí yìí. Bẹ́ẹ̀ ni ẹrú kan ní ṣèbàjẹ́ tí wọ́n fi bú ìgbà ẹrú. Níṣẹ́ ni àwọn Haúsá ní ìlú Ìbàdàn tí solúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ náà túyáyá túyàyà jáde síta ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún tá a wà yìí ní ìlú Ìbàdàn láti ṣe ìwọ́de tako ohun tí àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi ń pè wọ́n pẹ̀lú bọ́sẹ̀ ní gbogbo àwọn ẹ̀yà Haúsá àti Fúlàní òní báńdíìtì tó ń domi àláfíà orílẹ̀‐èdè Nàìjíríà láàmú. Ló wá mú kí àwọn ẹ̀yà Haúsá ọ̀hún lágbègbè kan nílùú Ìbàdàn kan ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn wípé àwọn kórìíra irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni káwọn orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n fi òbúrẹ́wà mú àwọn ní àjẹwò. Lóòótọ́ ó lè jẹ́ ẹ̀yà Haúsá àbí ẹ̀yà Fúlàní ó náà domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, ṣùgbọ́n kò túmọ̀ sí pé gbogbo Haúsá ó ní ọ̀daràn ní orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ náà tún ń pè fún ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ èyí tán jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire àtàwọn olùkọ́ wọn títí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́wọ́dàwà ẹ̀fọn fọ́nrán bó ṣe ń ṣe ìfẹ̀hónú ọ̀hún.
Zai baka 500. Don Allah ka yi haƙuri.
Tẹ́ ẹ káàbọ̀ padà, ká máa tẹ̀sọ́wọ́ wájú lé ní tere èjì tere báyìí. Bí Very Dark Man bá fi lè gbé ìwọ́de rẹ̀ wá sí ilẹ̀ Haúsá, bí mo bá fi lè bá a ní olúlẹ̀ tí ń ṣe Àbújá, a máa lù bí ejò àìtẹ́ ni o. Ààrẹ ẹgbẹ́ Àrèwá ló ṣe ìkìlọ̀ fún VDM.
Láti bí ọjọ́ kan sẹ́yìn báyìí, yún ọjọ́ 9 títí di ọjọ́ 10, ọjọ́ 11 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí, òní Very Dark Man ló ti bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn níbi tó ti ń pè fún káàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu kó fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, látàrí ìkọlù alágbára ètí ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí tó ti mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn dání, pàtàkì jùlọ ìjínigbé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tá ti jí olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbé, tó sì ti ń súnmọ́ tó sì ti di tó ti ń súnmọ́ oṣù kan gbáko báyìí tí àwọn ènìyàn náà tó ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Níṣẹ́ ni Very Dark Man ló ti bẹ̀rẹ̀ ìwọ́de náà tó sì gbé dé Àbújá lánàá òde yìí. Àmọ́ báyìí o, níṣẹ́ lẹ́ni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ Àríwá, eyín ẹgbẹ́ àwọn Haúsá ní orílẹ̀-èdè Nàìjíríà, ló ti ṣe àlàyé nínú ọ̀rọ̀ tó fi léde síta wípé Very Dark Man, àwọn kan náà wà lẹ́yìn rẹ̀ tí wọ́n sì ń tì gbàngbàngbà pé kó máa domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú pẹ̀lú ìwọ́de tí kò fẹsẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ ló wá ṣe ìkìlọ̀ fún wípé kó má wá sí ilẹ̀ Àríwá o, torí wípé kò lè wá da èdè àwọn rú ní ilẹ̀ Àríwá. Bẹ́ẹ̀ tó ń bá tún padà bá ní olúlẹ̀ tí í ṣe Àbújá, níṣẹ́ làwọn yóò lù ú bíi kúkú bíi yíyẹ ọlọ́wọ́ dán wa. Ẹja gbọ́rọ̀ látẹnu ọlọ́rọ̀ fúnra rẹ̀.
Edo State. I am not in Abuja. Very Dark Man, this message is for you and your sponsors. Very Dark Man, relocate your protest to Edo State before I came back to Abuja. I am out of Abuja. Before I came back to Abuja, stop this confusion you wanted to create in the north. Already, Very Dark Man, you said we, the northerners, you said we are not educated. That is what you said. And I quote you. You said we are not educated. We didn't go to school. You insult of all sort kind of insult. You disrespect the north. Look, Very Dark Man, let me tell you. The approach you think you are giving to other parts of the country, the way you think you can insult other parts of the country, we cannot.
Ǹjẹ́ ẹ tún káàbọ̀ padà, ká máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Ó mà ṣe o, àwọn Fúlàní bandits náà tún ṣekú pa ikọ̀ fìjìláńtẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Plateau lásìkò tán lọ rí dáàbò bo inú ìlú wọn náà. Abúlé tó pè ní Tahosi ní ìjọba ìbílẹ̀ Riyom tí ń ṣe ìpínlẹ̀ Plateau ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti wáyé lọ́jọ́ 11 oṣù kẹfà ọdún tá a wà yìí, lásìkò tó ṣe náà lẹ́yìn pé àwọn ọlọ́dẹ méjì kan wọ́n lọ sí ibi iṣẹ́ òòjọ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbà láti dáàbò bo agbègbè wọn nínú ìlú ọ̀hún, níbi tó ti dárúkọ Dalyop Zarom àti Davu Dalyop ní nǹkan dédé aago 12:30 òru ọjọ́ 11 oṣù kẹfà ọdún tá a wà yìí, níbi tó ti ní àwọn Fúlàní darandaran bandits náà ó ní wọ́n ṣe ìkọlù sí wọn pẹ̀lú oríṣiríṣi ọta àbọn ìtàn bá lára àwọn ènìyàn ọ̀hún tí wọ́n ṣekú pa sílẹ̀lẹ̀. A ní àwòrán òkú àwọn méjèèjì lọ́wọ́. Ẹni tó bá fẹ́ rí gẹ́gẹ́ bí ẹ̀rí májẹ̀mísọ, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp, á fi ránṣẹ́ sí wa. Ǹjẹ́ ẹ rántí àwọn bandits márùn-ún tọ́wọ́ bá pé wọ́n lọ́wọ́ nínú ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ní Papiri tí ń ṣe ìpínlẹ̀ Niger? Ilé-ẹjọ́ ti ju àwọn ènìyàn ọ̀hún sẹ́wọ̀n lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ nínú ìkọlù alágbára tó wáyé nípa ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ tó pè ní St Joseph Catholic Church tó ń bẹ ní Papiri ní ìpínlẹ̀ Niger, ètò wáyé ní ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2025, níbi tá ti dárúkọ Yusuf Muhammadu Goni, Yusuf Muhammad àti Goni Ibrahim, tó fi mọ́ Sani Tukuru, Mubaraki Ibrahim àti Musa Alhaji Adamu, nírètí ikọ̀ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà DSS tí wọ́n gbá wọn mú pẹ̀lú ìbọn AK-47 tó jẹ́ 15, 15 ọ̀tọ̀ọ̀tọ̀, àti ọta àbọn 1,434 rounds of live ammunition. Báyìí, ilé-ẹjọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ ní olúìlẹ̀ tí ń ṣe Àbújá, láti ẹni tó jẹ́ adájọ́ Justice Binta Nyako, ó ti ṣe bẹ́ẹ̀ dájọ́ fún àwọn ènìyàn ọ̀hún gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé òfin wípé kán máa lọ sí ọgbà ẹ̀wọ̀n fún odidi ọdún 25 gbáko lẹ́yọ kọ̀ọ̀kan, 25 years ní ẹ̀wọ̀n tó fún àwọn ènìyàn ọ̀hún. Ìbéèrè tàwa lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV sẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa ó ní wípé sílẹ̀ ẹjọ́ ọ̀hún ṣé wọ́n rí dá ṣèdájọ́ òdodo só ti ń ṣẹlẹ̀, àbí ó tún ní kùdìẹ̀kudiẹ nínú lórí ìdájọ́ náà? Káná ti wípé ìṣẹ̀lẹ̀ láabi ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger lọ́dún náà lọ́hùn-ún, ètò sì mú ẹ̀mí àwọn ènìyàn Tó mú dání, ẹ jájọ dá sí o lábala àríwísí. Àmọ́ kí n tó lọ, àyànfẹ́ Elédùmarè, yóò bá lọ́wọ́ tí bá ń domi, ẹ mọ̀jà fi sábẹ́ aṣọ o. Ìkànnì LF Yorùbá TV, a nílò àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa, ìtàn pè ní sponsorship. Ẹni tẹ́lẹ̀dùmarè tó bá bùnkún, ẹ ràn wá lọ́wọ́ lórí ìkànnì yìí, a tún lè ṣe jù báyìí lọ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa lẹ́ni tere èjì tere yìí. Tabadìkún lọ́wọ́ ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa, a tún dábí ẹ̀dùn, a tún rọ̀ bí òwe jù báyìí lọ lórí ìkànnì LF Yorùbá TV. Tá a fi máa pàdé, ire àtayọ̀, ó dàbọ̀.
ALF Yorùbá TV.